Àwa máa rídìí Elédùmarè. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa máa rídìí Elédùmarè. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa máa rídìí Elédùmarè. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa máa rídìí Elédùmarè. Àwa máa rídìí ọba Elédùmarè o. Àwa máa rídìí ọba tó ń gbọ́ àdúrà. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Ìwọ lọlọ́run wa, ìwọ lọlọ́run wa, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ọba títí láé kò lè yí padà. Àwa yóò máa yìn ọ́ o títí ayé wa. Ìwọ lọlọ́run wa, ìwọ ṣá lẹlẹ́dàá wa o, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ọba títí láé kò lè yí padà. Àwa yóò máa yìn ọ́ títí ayé wa. Ìwọ lọlọ́run wa o, ìwọ lẹlẹ́dàá wa, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ọba títí láé kò mọ̀ lè yí padà o. Àwa yóò máa yìn ọ́ títí ayé wa. Bàbá wa, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ìjìnlẹ̀, Ọlọ́run ìjìnlẹ̀, Ọlọ́run ìjìnlẹ̀, ní àárọ̀ yìí a gbé yín ga. Olúwa, gba ìyìn wa. Ọlọ́run tó ń yí gbogbo iṣẹ́ ibi, ìmọ̀ ibi, èrò ibi, ète ibi, àlá ibi, ìran ibi dànù, ògo ni fún orúkọ yín. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ òní, ọjọ́ kẹrin oṣù karùn-ún. Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Títí ayé la ó mọ yìnyín táwọn ó mọ gbé yín ga. Títí ayé la ó mọ gbé yín ga. Títí ayé la ó mọ yìnyín ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní tí í ṣe ọjọ́ ìkẹrin oṣù karùn-ún 2023. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí kẹta ẹsẹ̀ ìkíní. Sámúẹ́lì kìíní orí kẹta ẹsẹ̀ ìkíní tí ó kà báyìí pé ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì ṣọ̀wọ́n lọ́jọ́ wọ̀n-ọn-nì, ìfihàn kò pọ̀. Mo tún tún kà. Ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì ṣọ̀wọ́n lọ́jọ́ náà, lọ́jọ́ wọ̀n-ọn-nì, ìfihàn kò pọ̀. Ó ti dára fún wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ó ní gbígba ẹ̀mí ìsìn àti èrè rẹ̀. Níbí báyìí la ti sọ fún wa nípa Sámúẹ́lì àti ohun tó ń ṣe, wípé Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì àlùfáà tí í ṣe ènìyàn. Àkókò náà sì nìyí. Wọ́n ní àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní Sílò tó mú kí ọ̀rọ̀ Ọlọ́run ó ṣọ̀wọ́n. Ìyẹn ni pé ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run kò sí. Wọ́n ní ìfihàn kò pọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ṣọ̀wọ́n. Òǹkàlùkù kan ń jó kẹ̀bùkẹ̀bù kẹ̀búyẹ̀rì ni, ṣùgbọ́n ìlù ijó báyẹn ni, ṣùgbọ́n òtítọ́ ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run ó ṣọ̀wọ́n. Nítorí wípé ibi tí àwọn nǹkan rúdurùdu ẹ̀ṣẹ̀ tó bá ti wà, bẹ́ẹ̀ ni ó máa ń rí, bẹ́ẹ̀ ló máa ń rí. Ní àkókò yìí ni Sámúẹ́lì sì wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe fi jẹ́jẹ̀ẹ́ fún Olúwa. Ó wà ńbẹ̀, ọmọ kékeré ni. Ṣùgbọ́n bó ti jẹ́ ọmọdé yìí, a sọ fún wa wípé ó ń ṣe ìránṣẹ́, kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ o, ó ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Wọ́n bá sọ pé ìránṣẹ́, ẹ rí wípé ìránṣẹ́ ni ẹni tó ṣe pé wọ́n rán ní nǹkan, tí wọ́n rán ní nǹkan, àwọn nǹkan tí ò jọjú tá ò kà sí. Ó ti dára fún wa. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí kókó ọ̀rọ̀ yìí, ká lè bá a mọ ohun tí Ọlọ́run ń sọ fún wa àti ìbùkún tí Ọlọ́run ní fún wa ká lè gbà á. A ó rí kókó ọ̀rọ̀ yìí Tí a pè ní gbígbẹ ẹ̀mí ìsìn àti èrè rẹ̀ ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀mí ìsìn àti ìsìnrú. Ẹ̀mí ìsìn àti ẹ̀mí ìsìnrú. Abala ìkejì ni ìtọ́kasí àpẹẹrẹ ìfarahàn ẹ̀mí ìsìn. Abala ìkẹta ni ìbùkún àti èrè tí ẹ̀mí ìsìn mú bá ayé ènìyàn. Mo mú abala àkọ́kọ́, ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀mí ìsìn àti ìsìnrú. Tá a bá sọ pé ẹ̀mí ìsìn, ẹ̀mí ìsìn ó jẹ́ ẹ̀mí tí ń fini sí ojúṣe. Ẹ̀yìn tá a bá wá sọ wípé ẹ̀mí ìsìnrú, ó ń jẹ́ ẹ̀mí ogun, ogun lèyìn. Ìsìn, tá a bá sọ pé ìsìn ní nǹkan tí a mọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ tá à ń ṣe fún ènìyàn tàbí níwájú ènìyàn nítorí Ọlọ́run. Kìí ṣe pé wọ́n mú wa ń pa o, kìí ṣe pé wọ́n mú wa lágbára o, kìí ṣe pé kò tinú wa wá o, kìí ṣe pé inú wo ò dùn sí o. Tinútinú tọkàntọkàn tá à ń ṣe fún èèyàn tàbí níwájú ènìyàn, tá à ń ṣe fún ènìyàn nítorí tọlọ́run, ohunkóhun téèyàn lè máa ṣe, tá a rẹra wa sílẹ̀, tá à ń ṣe pàápàá àwọn iṣẹ́ tó wọ́lẹ̀ bíi gbígbálẹ̀, bíi pípọnmi, bíi fífọṣọ, bíi nínú àga, bíi títaná sílé ìjọsìn, is a service, bíi sísọ́nà, títò àwọn ènìyàn, ìsìn ni, iṣẹ́ ìsìn ni, iṣẹ́ ni. Ẹ̀mí èèyàn bá gba ẹ̀mí ìsìn, wọ́n pé ẹ mọ̀ bíi fífàbọ̀, bíi kéèyàn sọra rẹ̀ di bíi ìránṣẹ́ fún ẹlòmíì nítorí tọlọ́run ní ń pè ní ẹ̀mí ìsìn. Tá bá wá sọ wípé ìsìnrú, ìyàtọ̀ gédégédé ń bẹ ńbẹ̀. Ẹ̀mí ìsìnrú ní nǹkan téèyàn ò fẹ́, tínú èèyàn ò dùn sí, tí wọ́n kàn ń fipá mú yàn láti ṣe. Nígbà tí inú èèyàn ò dùn sí, èèyàn ò ṣe fọlọ́run. Tó ṣe pé inú èèyàn ò dùn sí, ọkàn èèyàn kórìíra ẹ̀ gan, ṣùgbọ́n tó ṣe pé kò sárọ̀ náà àbáyọ mìíràn ju pé kó sá ṣe lọ. Ìsìnrú nìyẹn. Kò wú, kò wú ẹlẹ́dàá rẹ̀. Ìsìnrú nù, ìyàtọ̀ ń bẹ níbẹ̀ gédégédé. Nítorí náà ó ti dára fún yín. Ẹ̀mí ìsìn yìí lọ́lọ́run fẹ́ ká gbà, kì í ṣe ìsìnrú. Ẹni tí ẹ̀mí ìsìnrú bá wà nínú ayé rẹ̀, ó nílò láti gbà, kó nílò láti gbàdúrà kí Ọlọ́run kó tú sílẹ̀. Mo bọ́ sí abala kejì nítorí àkókò wa. Ìtọ́ka sí àpẹẹrẹ ìfarahàn ẹ̀mí ìsìn. Tá a bá rí, a lè tọ́ka sí àwọn èèyàn díẹ̀ nítorí àkókò wa. Ẹ wo Joshua, ó ṣe ìránṣẹ́ lábẹ́ Mósè ni. Ẹ̀yìn ó ṣe ìránṣẹ́ lábẹ́ Mósè ni. Ó ń tẹ̀lé Mósè kúbẹ́kúbẹ́kúbẹ́. Kò sí nínú àwọn alàgbà 70, kò sí nínú àwọn èèyàn tí wọ́n fojú sí, ìránṣẹ́ ni. Ẹ tún wo Sámúẹ́lì náà, wọ́n ló ń ṣe ìránṣẹ́ níwájú Élì. Ó ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ni pé ọmọ kékeré ni, kí ni iṣẹ́ tí ń ṣe? Ó ń tanná, ó ń gbálẹ̀, ó ń fọbọ́, ó ń fọ àwọn nǹkan tí ń ṣe, ó ń tò àga, ó ń nu àga, ní tí ń ṣe nìyẹn. Àpẹẹrẹ ni tí ẹ̀mí ìsìn bá wọnú èèyàn, èèyàn ò ní kàrẹ̀ sí, èèyàn ò fọjọ́ orí lẹ̀, yóò fi pò lẹ̀, yóò fọlẹ́ lẹ̀, yóò fi sí abẹ́ ẹsẹ̀ Olúwa. Nítorí Olúwa yóò sì máa sin ẹni tí ò tó tinútinú. Nítorí bóyá nítorí pé kó lè mọ Ọlọ́run, kẹ́niyẹn lè mọ Ọlọ́run, kí ìsìn Ọlọ́run lè rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ tún wo ẹni tí a pè ní Èlíṣà. Wọ́n ní ó máa ń tú omi, ó máa ń tẹ̀lé Èlíjà wòlíì, ní sì máa ń tú omi sí lọ́wọ́, yóò máa bá sanwó, á fi sí sanwó, yóò máa bá gbàgbádà, yóò máa bá mọ́pà, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ìsìn lórúkọ Jésù ti dára fún wa. Ó ní Jésù náà ń sọ fún àwọn ọmọ ẹ̀yìn wípé ìjọba àti ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run yàtọ̀ sí ti ìjọba ènìyàn. Ẹ ń bá fẹ́ jó lórí nínú yín, ó gbọ́dọ̀ ṣetán láti ṣèránṣẹ́. Bí gẹ́ bí Samuel ti ṣèránṣẹ́, bí Joshua ti ṣèránṣẹ́, tí Èlíṣà ṣèránṣẹ́. Èyí ló mú mi bọ́ sí abala ìkẹta. Èyí ni ìbùkún àti èrè tí ẹ̀mí ìsìn ó máa ń mú bá ayé ènìyàn. Téèyàn bá gba ẹ̀mí ìsìn, ẹ̀mí ìsìn máa ń mú ìbùkún wá fún ayé ènìyàn. Ẹ̀mí ìsìn ó máa ń mú ìbùkún wá fún ayé ènìyàn. Fún àpẹẹrẹ Joshua tí mo tọ́ka sí, kí bó ló ti ṣe di, ó ti ṣe jẹ́ arọ́pò fún Mósè. Ẹ̀mí ìsìn ló gbé débẹ̀. Báwo ni Èlíṣà ó ṣe jẹ́ arọ́pò fún Èlíjà? Ẹ̀mí ìsìn ló gbé débẹ̀. Náà ló mú ohun kan náà, ẹ̀mí ìsìn tí Sámúẹ́lì níyì, òun náà ló mú kó jẹ́ arọ́pò fún Élì àlùfáà, olórí àlùfáà nígbà náà. Nítorí náà, dàdí àti mọ́mí, kìí ṣe ìbùkún kékeré ní ń bẹ nínú Kéèyàn ní ẹ̀mí ìsìn, kéèyàn gba ẹ̀mí ìsìn. Ẹ̀mí ìsìn máa ń fi yàn sípò. Ẹ̀mí ìsìn máa ń mú kéèyàn bọ́ sípò. Bẹ́ẹ̀ ni, níbi nínú ẹ̀mí ìsìn, ibẹ̀ ni Ọlọ́run ti máa ń yàn ní sípò. Ẹni tí ò bá ní ẹ̀mí ìsìn, Ọlọ́run yìí yàn sípò. Láti bí ìsìn, láti bí ẹ̀mí ìsìn, àwọn tó bá ẹ̀mí ìsìn máa fi ní sójúṣe. Tí èèyàn bá ti wá wà lójúṣe, ibẹ̀ ni Ọlọ́run ti máa ń mú èèyàn, tó ti máa ń fa àyàn yọ, tó sì ti máa fi ní sípò. Ó ti dára fún yín láàárọ̀ yìí o. Mo ló ti dára fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run wípé ẹ̀mí ìsìn ó yá wọ inú mi. Ẹ̀mí tí ń sìn nítorí ti Ọlọ́run, ó yá wọ inú ayé mi lórúkọ Jésù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ pé ẹ̀mí ìsìn wọnú mi. Ẹ máa wí, ẹ̀mí ìsìn wọ inú mi. Ó yàtọ̀ sí ìsìnrú. Spirit of service is different from spirit of servitude. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ẹ̀mí ìsìn ó yá wọ inú ayé mi lọ láàárọ̀ yìí ni. Ẹ̀mí ìsìn wọ inú mi, ẹ̀mí ìsìn wọ inú mi. Ọ̀pọ̀lọpọ̀ ní lé ipò tí ò bọ́ sípò nítorí wípé kò ní àmúyẹ. Àmúyẹ ní ìsìn. Bó ṣẹ̀ṣẹ̀ béèrè pé kí Ọlọ́run kó fi ọ́ sípò, bó ṣẹ̀ṣẹ̀ wípé tó ṣẹ̀ṣẹ̀ dupò, Ọlọ́run ó kàn fi ọ́ sípò ni. Ibi ẹni tó bá lẹ́mìí ìsìn lọ́lọ́run máa yàn sípò. Òní Jésù fi sọ wípé ẹ ń bá fẹ́ so lórí, ẹ ń bá fẹ́ kí á fi sípò ló ń sọ yẹn. Ẹ ń bá fẹ́ jó lórí nínú yín, kó múra, kó ṣetán láti ṣe ìránṣẹ́ àwọn yòókù rẹ̀. Nítorí wípé nínú ìjọba Ọlọ́run, adarí tí ń sìn lọ́lọ́run máa ń yàn. Adarí tó lẹ́ èèyàn tó lẹ́mìí ìsìn lọ́lọ́run máa ń yàn sí ipò adarí. Sọ f'Olúwa, ẹ̀mí ìsìn wọ inú ayé mi, ẹ̀mí ìsìn wọ inú ayé mi. Ó yá, tó wí pé ẹ̀mí ìsìnrú jáde lára mi, ẹ̀mí ìsìnrú jáde lára mi, májẹ̀mú ìsìnrú parẹ́, ìdè ìsìnrú ó yá já kúrò lára mi, ẹ̀mí ìsìn wọ inú mi, ìdè ìsìnrú já dànù, agbára ìsìnrú lórúkọ Jésù ó yá gbiná sọnù, ẹ̀mí amúnisìn fi ayé mi sílẹ̀ lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù, kó ṣẹ bẹ́ẹ̀. Ìwọ tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, gbogbo ẹ̀mí ìsìnrú tó wà nínú ayé rẹ lórúkọ Jésù kó gbiná jáde, ìdè ìsìnrú kó parẹ́, ègún ìsìnrú lórúkọ Jésù kó parẹ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo àjàgà ìsìnrú nínú ayé yín kó gbiná sọnù, agbára Olúwa lórúkọ Jésù kó tú yín sílẹ̀, kó tú yín sílẹ̀. Gbogbo ìmọ̀ òkùnkùn, àlá ibi, èrò ibi, ète ibi, ìdìmọ̀lú ibi lórí ayé ẹnì kọ̀ọ̀kan kó di asán. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀mí ìsìnrú kó ti jáde, ẹ̀yọ ẹ̀mí ìsìn kó wá wọ inú ayé yín, ẹ̀mí ìsìn kó wọ inú ayé yín, ẹ̀mí tí í sìn Ọlọ́run, tí í sìn Ọlọ́run látara èèyàn lórúkọ Jésù kó wọnú ayé yín. Ó ti rí bẹ́ẹ̀ o. Ayé yín ó máa tẹ̀síwájú, ẹ sì máa wo Ọlọ́run lórúkọ Jésù Olúwa wa. Àmín.